Káàbọ̀ sí ẹ̀kọ́ wa tòní. Ní ẹ̀kọ́ wa tòní, èmi Yorùbá Màmá àti ọmọ mi
Mọ́yọ̀sọ́rẹ́olúwa.
Tí ó jẹ́
Olùkọ́ kékeré.
Olùkọ́ kékeré wa tòní, a máa kọ́ yín nípa àwọn nǹkan tí ẹ lè rí nínú yàrá ìgbàlejò yín. And yàrá ìgbàlejò means what?
Sitting room or living room.
Sitting room or living room. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ máa bá wa ká lọ. So, Moyo, what is the thing we sit on in the living room called?
This is called àga, but you can also call it ìjókòó.
Àga àbí ìjókòó. Àga, chair. Ìjókòó is any type of seat really, but it can also refer to your sofa. Ó yá, sọ gbólóhùn kan fún mi tó ní àga àbí ìjókòó nínú.
Mo ń jókòó sí àga mi.
Mò ń jókòó sí orí àga mi. And Moyo just said he's sitting on his Chair.
Chair.
And so when I ask Moyo to sọ gbólóhùn kan fún wa, I'm telling him essentially to give us one sentence. Hope you're following along. Kí ni nǹkan míì? What is something else that one can see in the living room? That is something we put things on. What are the kind of things we put things on?
Tábìlì.
Tábìlì, which is a table, but tábìlì kékeré bí eléyìí is a stool, and we put things on those things. So Moyo, sọ fún mi gbólóhùn kan tó ní láti ṣe pẹ̀lú tábìlì àbí tábìlì kékeré.
Mo ń fi ọtí mi sí tábìlì kékeré.
Mò ń fi ọtí mi sí orí tábìlì kékeré. And Moyo just said what?
I put my drink on the coffee table.
I put my drink on the coffee table or on the stool. Okay, nǹkan míì wo? What is another thing that we have that entertains us, that we like to stare at in the living room?
Amóhùnmáwòrán.
Amóhùnmáwòrán. Moyo, kí ni amóhùnmáwòrán?
Television.
And that is the television. And Moyo has just switched on the television, but what did you use?
Igi amóhùnmáwòrán.
Igi amóhùnmáwòrán, and that is what we call the remote control. Igi amóhùnmáwòrán. So on that note, there's another word that sounds like amóhùnmáwòrán, and it is something that we use to beautify the insides of our homes, our living rooms. What is that thing in ní Gẹ̀ẹ́sì àti ní Yorùbá?
Àwòrán is pictures.
Pictures, àwòrán. So we have one àwòrán there, and I'm sure you can see another àwòrán there. So àwòrán, pictures. Moyọ̀, fún mi ní gbólóhùn kan tó ní ṣe pẹ̀lú àwòrán.
A ní àwòrán méjì ní yàrá ìgbàlejò wa.
A ní àwòrán méjì nínú yàrá ìgbàlejò wa. Next thing is, let's look around. Okay, something we rest on, rest our body on, or rest our heads on. Kí ni ní Gẹ̀ẹ́sì àti ní Yorùbá?
Pillow is tìmùtìmù.
Tìmùtìmù, pillow. And that's all. Is there another name for this? Headrest, or is it just a pillow?
No,
Pillow. It's a pillow. Okay. Pillow. Ó yá, Moyọ̀, fún wa ní gbólóhùn kan tó ní í ṣe pẹ̀lú tìmùtìmù.
Mo ń jókòó sí tìmùtìmù.
Moyọ̀, má jókòó sórí tìmùtìmù. Tìmùtìmù is not for sitting on. Moyo just said, "I'm sitting on the pillow," but you shouldn't sit on pillows, should you? So don't be like Moyo sitting on pillows. We rest our bodies or our heads on pillows and jókòó lé. Ìjà Moyo, ó ní àwọn nǹkan kan tá a kó sórí tábìlì yẹn. We have some things on that little stool. What are those things?
Èrè.
Ìṣeré, àwọn nǹkan Ìṣeré nínú ilé, eré àgbéléṣe.
Ìṣeré.
The toys or no, the games that we play in the house. Kí ni à ń pè eléyìí? Eléyìí jẹ́ eré Yorùbá.
Ayò.
Ayò, ayò leléyìí. Ayò, mi ò mọ ibi tí ọmọ ayò ẹ̀ wà. So this is called ayò. It's a Yoruba game and it has little pebbles that we play them with, but Moyo and Zim may have lost the pebbles, so we'll leave it there. Kí ni eré wo ni eléyìí?
Chess.
Chess leléyìí. So Moyo and Zim like to play chess. Àwọn eléyìí ni ìṣeré àgbéléṣe. Ó dáa. And then Moyo has one item that he grew in a pot and that lives in our living room. Moyo, kí ni kinní yẹn and kí là ń pè ní Yorùbá?
Ewéko.
Ewéko, ewéko tó wà nínú ilé wa rèé o. Ewéko Moyo is called mother Mother of a thousand, and it's a very pretty plant.
of thousand.
It's Moyo's. And so ewéko plants, sometimes you find plants like this in your living room. Lẹ́yìn náà, ó ní nǹkan kan tá a máa ń tẹ̀ mọ́lẹ̀. There's something that we step on, like maybe if it's a cold day, we like to put our feet on this thing. What is it called ní Gẹ̀ẹ́sì àti ní Yorùbá?
A mat or a carpet is called ẹní.
Ẹní, mat or a carpet. Okay, Moyo, can you go step on the mat? Let's just demonstrate where the mat is. As you can see, that's the mat on the floor that Moyo is stepping on. And we have one last one for you. This might not be something you would usually find in your own living room, but we have it in our living room. And that is this thing here. Moyo.
Keyboard or piano.
Keyboard or piano. Kí là ń pè ní Yorùbá?
Dùùrù.
Dùùrù is your keyboard or piano. Moyo, are you going to play us some notes on your keyboard or piano? So that's Moyo playing the keyboard or piano. Hope you followed with us all through the lesson. And we're just going to recap a few of the words we taught you already. So, kí ni chair, Moyo?
Àga.
Chair, àga. Sofa.
Ìjókòó.
Ìjókòó. Table or stool.
Tábìlì.
TV.
Amóhùnmáwòrán.
Pictures.
Àwòrán.
Remote control.
Igi amóhùnmáwòrán.
Plant.
Ewéko.
Game.
Eré.
Eré àbí ìṣeré. Carpet or mat.
Ẹní.
And finally, your keyboard.
Dùùrù.
Dùùrù. Ẹ ṣé tí ẹ bá wa ká lọ látẹ̀ǹkan. Thank you for joining us. I hope you picked up a few new words about things that exist in your living room or your sitting room. Join us again next time when we show you the bedroom and the things you can find there. So from olùkọ́ kékeré wa, Moyo, Kí ló máa sọ fún wọn?
Moyo. Wo fọ́nrán wa.
Ẹ máa wo fọ́nrán wa, a tún máa rí yín. Ó dàbọ̀.
Dàbọ̀.